Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, according to the time ibi tẹ́ wà káàkiri àgbáyé. Mo kí gbogbo ọmọ Yorùbá lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, lárúgbó káàkiri àgbáyé. Ọmọ Yorùbá tó dúró lórí òtítọ́ àti òdodo ni ó tó dúró ṣinṣin, tó ní ìgbàgbọ́ nínú Ọlọ́run alààyè tí ń jẹ́ èmi ni àwa má rí di àìnípẹ̀kun àìlópin. Ọlọ́run tó dá ohun gbogbo, tó sọ pé déédéé ìgbà yìí, déédéé àsìkò yìí, pé àwọn ọmọ Yorùbá pé ká padà sórísun wa, ká kúrò nínú òkùnkùn, ká lọ sínú ìmọ́lẹ̀ wọn Ọlọ́run alààyè, ká kúrò lóko ẹrú, ká kúrò ní òṣìṣẹ́, ká rí àánú wọn Ọlọ́run gbà, ká bọ́ sínú ògo wọn Ọlọ́run, ká máa rógo wa lò, ká lè máa yin wọn Ọlọ́run lógo títí láéláé. Àwọn ọmọ Yorùbá ta ní ìgbàgbọ́ nínú ẹ̀ ni mò ń kí káàkiri àgbáyé. Àwọn ọmọ Yorùbá tá à ń palẹ̀mọ́, àwọn IYP tá à ń palẹ̀mọ́ fún ìjọba délé tó ti dé tán yìí, gbogbo tá à ń palẹ̀mọ́ sílẹ̀, tá à ní nǹkan tó dáa, ní àníyàn tó dáa tó dáa fún ìjọba délé, àwọn nǹkan tá a fẹ́ gbé ṣe ní orílẹ̀-èdè tiwa ní dáadáa fún ìgbéga orílẹ̀-èdè wa àti ògo ayé wa ní lílò ní dáadáa. Àwa ta ní ìgbàgbọ́ ni mò ń kí o káàkiri àgbáyé. Mo kí wa, mo kí gbogbo àwa tá à ń ṣiṣẹ́ takuntakun, mo kí gbogbo àwa tá a dúró lórí òtítọ́ àti òdodo, kì í ṣe ní ìdúró àbòsí àbí ìdúró ọ̀tẹ̀, but àwa tá a dúró lórí òtítọ́ àti òdodo. Mo kí wa káàkiri àgbáyé. Ẹ má bínú pé mo fẹ́ gba àsìkò yín díẹ̀. Mo ní ìdá tí yanjú, how do you say, mo ní ìdá tí clear cloud, torí some misinterpretation and misunderstanding ó wà lórí nǹkan kan. Mo dẹ̀ fẹ́ kí ó yé oníkálukú dáadáa. Àwọn kan gbé ọ̀rọ̀ jáde, mi ò mọ wọn náà ní interview mi tó ti kọjá. So èèyàn kan wá ní mo sọ referendum, so mi ò mọ why tí kò ṣe understand, but tó bá follow gbogbo nǹkan tí n bá ń sọ, mo ti sọ̀rọ̀ tó override yẹn, but máa ṣàlàyé ẹ̀ fún yín. A sì ní level referendum àti kọjá yẹn, kò sí nǹkan tó ń jọ bẹ́ẹ̀. Orílẹ̀-èdè, sovereignty orílẹ̀-èdè wa la dé ń sìn, ìjọba orílẹ̀-èdè wa, ibi tá last leg tá wà ń sìn nìyẹn. So kò sí ẹjọ́ kankan mọ́, kò sí. That's why tí mo sọ the other time pé anybody tó bá sọ anything tó kọjá yàtọ̀ sí adelé, èèyàn yẹn ti commit crime, torí last level tá wà, last leg tá wà ní pé ìjọba wa kó bẹ̀rẹ̀, sovereignty ìjọba Yorùbá. Yorùbá ti dá dúró as a nation, is been ascribed as a nation, known as a nation, recognized as a nation. Yorùbá orílẹ̀-èdè ni, ṣùgbọ́n sovereignty ẹ̀ ló kù ká lò, ìjọba ẹ̀, ìjọba ìṣe ìjọba ẹ̀. Mo rò pé òun ló ń jẹ́ sovereignty, but ìṣe ìjọba ẹ̀ as orílẹ̀-èdè òun ló kù báyìí. So level tá a wà nìyẹn, last leg tá a wà nìyẹn. Ó dẹ̀ máa wá sí ìmúṣẹ láìpẹ́ rárá rárá. Ọlọ́run ló ṣe o, kì í ṣe mi o, Ọlọ́run ló rìn, à ń follow ni. Ó kọjá agbára èèyàn, mi ò ní yé sọ títí láì. Ó kọjá agbára èèyàn, haha, ó kọjá agbára èèyàn. Ọlọ́run ló ń ṣe léyìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ó deep gidi, ó lọ gidi gan. So kò sí agbára ẹni tó lè ṣe, Ọlọ́run ni o. Àwa tó gbé dìde, ó gbé wa dìde ni o, torí aráàánú gbà ni o. Àtọ́ ẹni tó ń jíṣẹ́ fọlọ́run, Ọlọ́run nìkan náà ló ń jíṣẹ́ fún rẹ̀, but aráàánú gbà ló ṣe rán wa ń ṣẹ́, ó tún bá wa jíṣẹ́ tó rán wa. Ọlọ́run rán wa ń ṣẹ́ ni o. Òun ló ń lead, àwa kàn ń follow ni. Kò sí nǹkan tá a mọ̀. Ọlọ́run ló mọ ohun gbogbo, òun ló ń kọ́ wa, ló ń fi wá mọ̀nà. Nípa nǹkan tẹ́ sọ nípa referendum, wọn láwọn kan ń sọ̀rọ̀, brother mi jìnlẹ̀ ní àwọn kan ń pè wọ́n ń sọ̀rọ̀, wọ́n ń ṣe. Mi ò mọ bọ́n ṣe lè process, mi mọ̀ bóyá wọn tẹ́ pé a ti wà nù mọ́lẹ̀, tọ́lọ́run ti fún wa ní ọgbọ́n òye mọ̀ tá a lè process ní or not, but màá sì sọ́nà ipe kí àwọn IYP kan gbọ́. So ẹni tí ò bá lè process kò lè process, kò sí nǹkan tí a lè ṣe sírú àwọn bẹ́ẹ̀ yẹn. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé kí n tó dá sọ̀rọ̀ Yorùbá Nation, tí ò sí nínú àníyàn mi rárá rárá, kò sínú àníyàn mi, torí mo ti sọ rí pé ìgbà tí mo gbọ́ pé àwọn kan tún ti dìde, pé wọ́n sọ pé nǹkan oríṣiríṣi atrocities tó ń ṣẹlẹ̀, wọ́n fẹ́ kí Yorùbá dá dúró, mo ní ẹ̀ a jẹ́ pé àsọtẹ́lẹ̀ tọ́lọ́run ti sọ pé kí n sọ, tá a dẹ̀ kọ sílẹ̀ nínú ìwé, torí mo ní kọ́kọ́. Ìdí ni pé ìgbà tí mo sọ fún wọn pé wọ́n máa pa ọkọ mi ni, wọ́n máa pa ni, kò sẹ́ni tó gbàgbọ́. Wọ́n lọ bá oríṣiríṣi àwọn àáfàá, wòlíì, gbogbo wọn.
Wọ́n ní kò rí bẹ́ẹ̀, wọ́n ló máa dé, ìlú máa dá. Mo lé mi rí pọ́n pa ni, òkú ẹ̀ náà gbé wálé. So anybody ò dẹ̀ believe ẹ̀. Wọ́n ló ṣe máa jẹ́ mi nìkan láàrin gbogbo àwọn tán fi ọ̀rọ̀ àdúrà ṣiṣẹ́, bí àáfàá, bí wòlíì, àwọn yẹn fi ṣiṣẹ́ ni. So èmi tí mi wá ń ṣe professional àwọn yẹn, ó ṣe wá jẹ́ mi nìkan? Mo ní wọ́n máa gbókùú ẹ̀ wá. Mo ní sọ̀rọ̀ kò ṣe wàhálà. Ntọ́lọ́run sọ fún mi, mo sọ yẹn. Ìgbà tó dẹ̀ dípò di bẹ́ẹ̀, everybody wá ní ha àwọn ọmọ. Mo ní kò mean, a jẹ́ pé destiny tiẹ̀ nìyẹn. But ibi tí mo ń lọ ni pé ìgbà tí a tún bẹ̀rẹ̀ sí ní fa wàhálà, tí mo ní ẹ jẹ́ ká tó bó ṣe yẹ ká tó, ẹ jẹ́ àṣe dáadáa torí ọ̀la, ẹ má jẹ́ àṣewùrù, ẹ jẹ́ àgbé láti foundation. Wọ́n bá tún bẹ̀rẹ̀, àwọn kan bá láwọn náà idea náà ṣe kinní kan, gbogbo wọn ṣàbẹ̀rẹ̀ sí ṣe bó ṣe wù wọ́n. So that is why tẹ bá rí pé ń sìn mi ò gbà, àwọn kan máa ní ẹ ó ń da ṣe, ó ń da ṣe. No, mo ní experience ní tí baba ńlá kú ẹyin ìkọ́kọ́nu yóò ní. Mo ní mo ti gba ọ̀nà yìí kọjá pé ká máa sọ pé ẹ kàn filẹ̀, kàn ṣe, kàn ṣe bọ́n bá ṣe ṣe. Òun ni òun ló wà nílẹ̀, àtúbọ̀tán ẹ̀ là ń wò yìí tí ò ṣe é wò yìí. Kápẹ́ ńgbà yẹn náà mo tiẹ̀ yarí kan lẹ̀ ṣe ó gbẹ, bóyá kò bá tún better jù báyìí lọ. Lèmi kàn wò pé ẹ máa ṣe èyí tó ṣàṣe pàtàkì ní pé èmi ti achieve nǹkan tí mo fẹ́ achieve pẹ̀lú àtìlẹyìn Ọlọ́run. Ọlọ́run ti bá mi ṣe, sójà ti palẹ̀ mọ́. So gbogbo yín tẹ̀dẹ̀ wá tẹ́ ẹ̀ sí bẹ̀ tẹ́lẹ̀, tẹ́ wá déédéé jíǹsìn, tẹ́ wá lẹ ní idea, tẹ́ bẹ̀rẹ̀ sí móríṣiríṣi idea wa, tẹ́ ṣe rádaràda, ẹ ṣe kẹjá rí. A sọ fún yín pé right one ẹ ló tì. Ó yá, ẹ ṣe kẹjá rí. Èmi dẹ̀ fi kúrò ń bẹ̀ ń tèmi bọ̀. Mo sọ sílẹ̀ ń bẹ̀, mo sọ àsọtẹ́lẹ̀ fún wọn. Mo sọ, mo ní ẹ lè rí ṣe èpè kọ́ níwọ̀nba àgbà tí ẹ bá ti jẹ́ àtò dáadáa, ká ṣe dáadáa bó ṣe yẹ ká ṣe, tí ẹ jẹ́ àgbọ̀nà tó yẹ ká gbà tọ́lọ́run fi lé wa lọ́wọ́ yọ. Irọ́ lẹ pa, òfo ló ẹ máa mú bọ̀, kò lè ṣeé ṣe. But ní àárín ẹ̀, mo fẹ́ sọ fún yín pé tó bá di stage kan, àwọn ọ̀dọ́ máa dìde o. Wọ́n máa ló tó gẹ́, enough is enough. At that point, wọ́n máa ní kóníkàkù máa lọ́ọ́ lè bà bẹ́ẹ̀ ni. Ẹ kọ sílẹ̀ ní tí mo sọ, ẹ kọ sílẹ̀. Wọ́n dẹ̀ kọ sínú ìwé lóòótọ́, a kọ sínú ìwé tá a ṣe tá a tẹ̀. So ìgbà tí mo wá padà, tí mo wá fún election, tí mo wá ṣe election gbà yẹn, after that mo tún padà lọ́n tèmi. Ó ní nǹkan tí mo fẹ́ achieve, mo dẹ̀ ti achieve ẹ̀. Kò ń ṣe pé mo wá ṣe politics. So ìgbà tí mo wá padà, mo wá gbọ́ pọ́nná ní àwọn ń ṣe Yorùbá Nation, àwọn ọ̀dọ́ dìde, wọ́n ń ṣe ogbó ẹ̀. Mo ní, you see, a jẹ́ pé àsọtẹ́lẹ̀ yẹn ti fẹ́ wá sí ìmúṣẹ nìyẹn o. So mo wá bẹ̀rẹ̀ sí ní find out pé àkí ló ń ṣẹlẹ̀, kí ni details nǹkan tó ń ṣe. So àwọn advice kọ̀ọ̀kan tí mo lè give òní mo give nínú interview. At that point in time, wọ́n ti ẹ̀ẹ́dà nǹkan náà lọ sí UN, wọ́n kó doc, wọ́n mú lẹ́tà lọ sí UN. Campaign tó dẹ̀ ń ṣe ń gbà yẹn ni pé constitution, wípé wọ́n kọ́kọ́ fẹ́ bọ́n ṣe máa ṣe pé constitution yẹn fraud ni, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. But campaign tó ń ṣe, campaign ogun, violence. Mo ṣáà ń gbọ́ warrior ẹ̀, tí wọ́n bá fẹ́ jẹ election, ẹ̀yìn wọ́n ń bọ̀, kán dabẹ̀rú, kán ṣe kinní kan, oríṣiríṣi tó ní violence inú. Ah, so mo á ń try láti wò pé ah, violence kò need. Ó ṣe jẹ́ pé tó bá ti kan dúdú ni bí ogun bí ogun. Àwọn òyìnbó yóò jagun, wọ́n dẹ̀ ń ṣe kankan náà náà. So mo á ṣáà ń wò pé anyway, advice tí n bá lè fún wọn, èmi á máa fún wọn lá advice. So most of those interview tẹ́ bá gbọ́ tí n bá sọ̀rọ̀ Yorùbá Nation, ẹ rí i pé mo advice wọn ni, mo advice wọn ni. Mi ò dá sí, kò kàn mí. At that time, mi ò dá sí. So ìgbà tó di point kan, wọ́n ti àwọn kan wá bá mi pé mo nínú láíláí gbàgbé. Mo ti ní mi ò dá sí nǹkan kan mọ́sẹ̀. Gbàtà ti sọ́njọ́ sí tẹ ní ẹ ní idea, ẹ ní plan ẹ, ṣé gbogbo plan náà lẹ gbé síta tá à ń rí yìí? Òun náà lẹ rojú tu ẹ yìí. Mi ò dá sí o, kò kàn mí. So mo kàn ń sọ àwọn nǹkan tí mo lè fi advice wọn ni, torí mo mọ̀ pé ó sì máa ṣẹlẹ̀. So ìgbà tó dẹ̀ ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn náà nù yín pé àwọn tó tiẹ̀ gbé dání irọ́ náà ń pa. Èmi ò mọ̀, èmi ò dá sí, but mo advice wọn. But at that point, wọ́n ti ń sọ referendum, because ẹgbẹ́ tán jọ ṣe, tán jọ kóra wọn pọ̀ nígbà yẹn, tán fi lọ sí UN, gbogbo ẹ̀ ńgbà yẹn tí ogbọ́n jọ lọ lápapọ̀, ẹgbẹ́ tán náà ń ṣe referendum ní ogun wọn pariwo báwọn fẹ́ ṣe referendum, fẹ́ ṣe referendum, which is normal fún tí wọ́n bá fẹ́ kúrò ní orílẹ̀-èdè. Yes, wọ́n máa ń ṣe, wọ́n máa ń ṣe referendum. So yẹn ń ṣe nǹkan bàbàrà. So ìgbà tẹ́mi dé, Tó wá di pé Ọlọ́run wá ní kí n dá sí i. Ah, mo wá ń wò pé kí n dá sí i léyìí tó ń pariwo violence, àwọn fẹ́ jà, àwọn fẹ́ para, àwọn fẹ́ ṣe yìí. Ah, èmi ò ní, èmi ò ń ṣe ẹ, mi ò like ẹ̀ rárá rárá. Mi ò believe in it. Mi ò believe in ogun. Mi ò believe in ìjà, torí mo believe pé ogun tá a bá ja tán, bá jagun tán, ọ̀rọ̀ la máa sọ, dialogue ni. So kí ló dé tá a máa sọ̀rọ̀, ká yanjú ẹ̀ ní sùúrù, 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 ká ní sùúrù fúnra wa, ju pé ká ṣe girigiri, ká jà? So mo wá ń wò pé àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ ní Yorùbá Nation yìí, gbogbo ẹ̀ bíi violence, violence, wọ́n máa jà, wọ́n máa jà, wọ́n máa nǹkan ogun, ogun. Àà, mo wá bẹ̀ Ọlọ́run pé etí mo wá dá sí, èmi ò fẹ́ ogun. Ọba finimọ̀nà níyìn, ẹ fi mí mọ̀nà tí máa gbà lórí ọ̀rọ̀ yìí, tí ò ní níbi ogun, bí ìtàjẹ̀sílẹ̀, pààyàn, gbogbo ẹ̀, tí ò ní ní nínú. Tó bá tiẹ̀ dẹ̀ wá ṣẹlẹ̀, kí ó jẹ́ pé ìran mi máa jàre, ká ti jàre sílẹ̀ kírú ẹ̀ tó ṣẹlẹ̀, kì í ṣe pé ká gbé ìjà síwájú. Ọ̀nà wo la máa gbà báyìí? Kí ni mo máa ṣe? Ọ̀nà wo ni mo máa gbà? Ọ̀nà táwọn ń gbà yìí, mi ò fẹ́. Mi ò fọ́nà táwọn tó ti ń ṣe yìí tó ń tọ̀, ọ̀nà tí wọ́n ń tọ̀ yìí, mi ò fẹ́. Mi ò fẹ́ ọ̀nà ogun. Ọlọ́run bá sọ fún mi pé kò burú, kí n bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀. Òun ló ṣe jẹ́ pé àkọ́kọ́, ó fún mi lófin: mi ò gbọ́dọ̀ dẹ́gbẹ́lẹ̀, mi ò gbọ́dọ̀ ṣẹgbẹ́, mi ò gbọ́dọ̀ ṣe léyìí, oríṣiríṣi òfin. Mo dẹ̀ tẹ̀lé. Ó wá sọ pé kí n lọ ṣe petition. Ah, èmi tẹ̀ kọ́kọ́ pé 3.5, 3.5 tí mo pè mí mọ bí mo ṣe pé o. Ó ló tí o ní 5 million. Ah, 1 million gan iṣẹ́ ni, half a million níṣẹ́. Ah, 5 million. Àgbàtà pé Ọlọ́run ló sọ̀rọ̀, bó ṣe fẹ́ nìyẹn. Ṣé mọ̀ pé Ọlọ́run tó mọ ìgbẹ̀yìn láti ìbẹ̀rẹ̀, ó sọ̀rọ̀ nígbà tó ní 5 million? Kò yé mi gbà yẹn o, but nǹkan tó ní kí n pè síta nìyẹn. Ó ní kí n pè síta, ó ló máa ṣe é ṣe. Nígbà tó yẹ pé Ọlọ́run ló rìn, òun ló sọ, òun ló sọ bẹ́ẹ̀, kì í ṣe mímọ̀ ṣe tèmi. But ẹ rí i pé style tèmi ó ti yàtọ̀ sí tàwọn tó ń ṣe tẹ́lẹ̀. Mi ò ṣẹgbẹ́, mi ò dẹ́gbẹ́lẹ̀. Òmìnira Yorùbá 2022, tọmọ Yorùbá direct ni. Ó dẹ̀ ní nǹkan tó ń rán mi, ọmọ Yorùbá direct ni kí n máa sọ fún, kí n máa ṣe. So that was why ìgbà tá a máa ṣe petition Òmìnira Yorùbá 2022, tí àwọn àìmọye ẹgbẹ́ wọn tẹ̀ ń bínú pé wọn ò gbégbá ẹgbẹ́ wọn. Mi ò lè gbégbá ẹgbẹ́ yín, mi ò fi tara ṣe. Ọlọ́run ló ń ṣe. Nǹkan tó sọ fún mi kí n ṣe ni mò ń ṣe. But mo ọ̀nà wọn nígbà tí mò ń ṣe ti petition, mo ń sọ mi ò fẹ́ disregard wọn pé àwọn náà ń pe referendum. Wọ́n ti ń pè tí mo ti ń gbọ́n pẹ̀ tipẹ́, tí mo dẹ̀ ti ń sọ̀rọ̀ nípa ẹ̀ pẹ̀lú advice wọn lórí ẹ̀, torí ó normal fún àwọn tí wọ́n bá fẹ́ kúrò ní ìlú bẹ́ẹ̀ yẹn, ó normal fún wọn. So ìgbà tẹ́mi ń ṣe petition, mo dẹ̀ sọ pé referendum, torí mo bá wọn lẹ́nu ẹ̀ ni. So kì í ṣe pé kí n wá ní mo da nǹkan tó ń ṣe nù. So that was why ìgbà tí máa ṣe Òmìnira Yorùbá 2022, àwọn tó ti wà ńlẹ̀ náà ni mo lò. Kì í ṣe pé mo gbé àwọn, mo lè kó àwọn èèyàn tuntun wọlé, but mo lu àwọn tó ti wà ńbẹ̀, tó ń ṣiṣẹ́ ńbẹ̀ tẹ́lẹ̀, tí mi mọ̀ pé gbogbo ẹ̀ náà àbọ̀dẹ̀ náà ní gbogbo ẹ̀, alábòsí ní gbogbo wọn. But Ọlọ́run tó rìn kò jẹ́ kí nǹkan kan kó yọ sílẹ̀. Ó ń di, ó ń di, ó ń di. Táwọn kan bá ti já tán, ti ṣàbòsí, á tún di wọn, á tún di wọn. Ẹni tó rán tí ò jẹ, tó bá tún ṣàbòsí, á tún di, á tún mẹ́lòmíì jáde. Wọ́n lọ́n ṣe ń ṣe ní ìgbà tẹ́pọ̀ òun ló rìn. Tó bá rán iṣẹ́ tí ò bá já, gbé ẹgbẹ̀rún irú ẹ̀ jáde, á tún máa ṣe lọ ni. Ultimatum ni pé kí nǹkan téèyàn fẹ́ ṣe yẹn kó ṣàwá sí ìmúṣẹ. Òun nìyẹn, ọ̀tọ̀ Ọlọ́run nìyẹn, kó wá sí ìmúṣẹ, ó ní láti ṣẹlẹ̀. So ọ̀nà tó máa fi wá sí ìmúṣẹ, òun gbogbo ọ̀nà lọ́lọ́run máa fi make sure pé wá sí ìmúṣẹ. So gba àwọn tí wọ́n ń ṣàbòsí ńgbà yẹn, bọ́n ṣe ń já, Ọlọ́run replace wọn. Bọ́n ṣe ń já, Ọlọ́run replace wọn. But ibi tí mò ń lọ ni pé ìgbà tèmi wá dé inú ìrìn àjò yìí gan, Ọlọ́run wá ń ṣe ojú mi gan sí àìmọye nǹkan, àṣírí tí àwọn amúnisìn fi pamọ́. Mo wá rí dáadáa. Mo wá lọ bá wọn. Mo ní ṣe mọ̀ pé ó ti kàn mí báyìí o, mo ti dá sí ọ̀rọ̀ ìtúsílẹ̀ àwọn èèyàn wa, ká padà sórí ìsùn wa. Torí náà, àkọ́kọ́, wọ́n náà ti dínà fún, wọ́n ń dínà fún àwọn tó náà gbé document lọ. Ẹni pé kò rí bẹ́ẹ̀.
Mo ní mo ti ṣàlàyé fáwọn èèyàn mi, ó ti wá kàn mí báyìí o. Àwọn nǹkan tí mo fẹ́ ṣe nìyí. À ń ṣe petition, ó dẹ̀ ń lọ dáadáa, but àwọn èèyàn wa tán ti wà lórí ìrìn náà, wọ́n ń sọ referendum. Wọ́n wá sọ fún mi pé kí ló dé tí mo ṣe ń lo referendum. Mo ní nǹkan tí mo bá wọn tán, àwọn tó wà ń di nǹkan tó ń ṣe nìyẹn, nǹkan tán láwọn fẹ́ nìyẹn. Mi ò mọ bọ́n ṣe arrive at it. Kò sí èyí tó kàn mí nínú ọ̀rọ̀ movement. Ọlọ́run ló ní kí n dìde kí n wá dá sí i. So nǹkan tí mo bá wọn lẹ́nu ẹ̀ tán sọ ni ní òkè tí petition wa bá ti pé, then ká sọ̀rọ̀ lé lórí. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, petition wa ó pé ó lé. Ìgbà tó pé tó lé, mo wá submit ẹ̀ sí UN pé a fẹ́ join. Kì í ṣe pé kan wá bá a dá sí nǹkan kan, àwọn kan má dá sí nǹkan kò kàn wọ́n, torí kò tiẹ̀ sí nínú role wọn náà, kò sínú nǹkan tó yẹ kán máa ṣe. Ètò àwa fẹ́ ṣe ni pé a fẹ́ join ẹgbẹ́ àsọ orílẹ̀-èdè kan tá a fẹ́ ṣe nìyẹn. So a dẹ̀ submit ẹ̀. So ìgbà tó a ti submit ẹ̀ tó pé, mo padà lọ ṣèpàdé yẹn. Wọ́n wá ń sọ fún mi pé ṣé mo mọ̀ yí pé àìmọye olórí ìlú tó máa ń dìbò, tó jẹ́ pé bóyá 0.11%, 2% or 3% of population wọn òun ló dìbò fún, tó dẹ̀ máa jẹ́ olórí ìlú, tó dẹ̀ máa pàṣẹ nínú ìlú, tẹ́ pé àìmọye ò tiẹ̀ ní dìbò, but ìwọ̀nba tó ti dìbò ẹ̀ náà ni ó ti wà binding lórí gbogbo aráàlú. Wọ́n ní ṣé mo mọ̀ pé petition wa ó ti override referendum, pé 10%, more than 10% population wa òun mà ló ṣe. In fact, 4% lásán tó bá sọ̀rọ̀, ó ti tó. Ipe population Yorùbá tí wọ́n kọ sílẹ̀ is 32 million, so 10% should be about 3.2, pé but àwa ní 5 million, pé so more than enough láti níyẹn. Yẹn ti kọjá ọ̀rọ̀ referendum. Wọ́n wá ní now, àkọ́kọ́ káwọn tó sọ nǹkan táwọn fẹ́ sọ fún mi, àwọn fẹ́ fún mi ní ìkìlọ̀ méjì ni kí n watch ẹ̀. Àkọ́kọ́, gbogbo àṣírí tí mo wá rí yìí tí mo wá kó sílẹ̀, báwo ni mo ṣe mọ̀? Mo ní kò kàn yín, Ọlọ́run ló fi yé mi. Wọ́n ní àfọlọ́run náà o, torí kò sẹ́ni tó lè mọ àṣírí àti lílo ẹ̀ bó ṣe mọ̀ yìí. Ok, nígbà tó ti rí àṣírí yìí, ṣó mọ̀ pé even petition tó ṣe yìí ò useless, ó kò useful mọ́, referendum ò useful, kọ́kọ́ ò useful rárá, torí agbára tí ìran ẹ fẹ́ lò òun ni àṣírí tó wà lọ́wọ́ ẹ̀. Agbára àti dádúró yín ni àṣírí tó ní. Sórí gbogbo nǹkan tó ń sọ, gbogbo nǹkan tẹ̀ ń ṣe ẹ̀ ní ìdẹ̀ tí ẹ bá mọ àṣírí yìí, òun lẹ máa lọ lo referendum àti gbogbo nǹkan tó kù tẹ́ fẹ́ lò. Bọ̀ǹgbà tọ́lọ́run ti fi mọ̀ ẹ́ tó ti mọ̀nà yìí, ẹyọ kan péré ló need, ó tán, kò sí nǹkan míì tó need mọ́. Pé but mo sọ pé mo bá àwọn kan tó ń sọ referendum, àwọn fẹ́ advice mi pé ká má lọ ṣe o, ẹ má try ẹ̀. Tẹ bá try ẹ̀, ìran yìí máa wà lóko ẹrú títí ayérayé ni, ẹ máa lose o, torí wọ́n ti palẹ̀ mọ́ gbogbo àwọn tó máa sọ pé àwọn èèyàn yín tí wọ́n dẹ̀ ń ṣe èèyàn yín tó máa vote, wọ́n ti palẹ̀ mọ́ wọn sílẹ̀ o. Ẹ tiẹ̀ má pè rárá, ẹ tiẹ̀ ẹ jìnnà sí. Ah, mo ní ẹ̀ ṣé wọ́n tún ṣe irú ẹ̀ ni? Ah, ṣé pé kì í ṣe àwa tá a jẹ́ran? Ah, wọ́n ní kí n gbàgbé ẹ̀, pé iṣẹ́ ti lọ lórí ẹ̀. Wọ́n ní kí n má ṣe referendum, kí n má tiẹ̀ pé à need anyway, pẹ̀lú pé petition wa ó ti override ẹ̀, so à need ẹ̀. Ewu ni o, ó ní ewu fún ìran mi gidi. Ah, mo ní ìran mi ò ní réwu. Wọ́n ní kí n má ṣe, kí n yà fún, torí mo ti ní agbára tó jù yẹn lọ tọ́lọ́run fi yé mi láti rìn ìrìn yìí. Wọ́n ní ìkejì ni pé tí mo bá ń béèrè fún orílẹ̀-èdè Yorùbá, kí n má pe àwọn èèyàn wa tó wà ní Edo, Delta, nǹkan kan mọ́ o, pé ṣé mo mọ̀ pé àwọn èèyàn wa ni? Wọ́n ní kí n má pè wọ́n mọ́ wọn. Ọ̀tọ̀ nìyẹn o, ọ̀tọ̀ ni wọ́n. Ọ̀tọ̀ ní pé documentation míì tún ní tàwọn yẹn.
Torí documentation náà fi yà kúrò o, pé lóòótọ́ o, wọ́n tàn wọ́n ni o, àwọn tàn wọ́n lọ ni o, pé but documentation náà ṣàfihàn. Documentation tá a fẹ́ fi dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè yìí, òun náà làwọn fi yà kúrò ní ọ̀dọ̀ wa. Àwọn mọ̀ ìpè kọ̀ọ̀kan náà ni wá, ẹ̀jẹ̀ ni wá. Ìyẹn ò ń ṣe pé wọ́n ní wọ́n pé, ṣùgbọ́n wọ́n ti fi documentation yà kúrò lọ́dọ̀ wa. So tábà tẹ̀dẹ̀ máa ní bóyá papọ̀ àbí nǹkan, àwọn fúnra wọn náà tún máa fi documentation padà bọ̀. Lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn èyí tó jẹ́ tiwa ní ká dúró lé o. Àwọn tó jẹ́ tiwa by the Niger area, òun ní ká dúró lé lórí. So a ti mọ̀ pé Niger area tó wà ní ọ̀dọ̀ àwọn ẹ̀yà wa, àwọn yẹn wọ́n ti fi documentation kúrò. Mo ní okay, mo ti gbọ́. Lẹ́sẹ̀kẹsẹ̀ mo bá gbé fóònù, mo bá pe bàbá dúdú dúdú. Mo bá sọ pé èmi kọ́ ni mo pè direct o, mi ò ń pè direct o, wọ́n máa ń bá mi pè ní o. So mo bá béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé èèyàn wà lọ́dọ̀ ẹ̀, lọ́wọ́ bàbá yìí? Mo mọ̀ pé ó parọ́ ni, èèyàn wà ń bẹ̀. Ó ló ti ó léèyàn ò sí ń bẹ̀. Mo ní okay, torí nǹkan tí mo fẹ́ sọ wà confidential. Mo ní ibi tá a dé yìí, láti sìn lọ, ẹ má pronounce rí rí rí. Mi ò mọ re, mi ò mọ nǹkan tó jẹ́ referendum, restructuring, region, rí tó bá ṣáà ti ní re nínú, tó ti ní rí àti i nínú, ẹ má pè o, ẹ má pè rárá. Ṣẹ́rí ibi tá a dúró lé lórí ń sìn ni pé orílẹ̀-èdè independent, orílẹ̀-èdè òmìnira, òmìnira, pé self determination, right to access self determination la máa lò bọ̀. Mo ń lo àwọn yòókù lẹ́yìn tí mi ò sọ fún anybody. Mo ṣẹ̀ṣẹ̀ wá sọ later fún ọmọ Yorùbá ni. Mo bá dẹ̀ pé mo sọ fún bàbá yìí, mo ní ẹnikẹ́ni nínú ìrìn àjò kó má pè mọ́ o, kó má pè rárá rárá. In fact, ìgbà kan tọ́nà ní ẹ wọ́n join suit pẹ̀lú àwọn kan, ẹ àwọn Fúlàní kan pé wọ́n. Mo ní, "What? Ẹ lọ withdraw ẹ o." Àti pé anyway, kò make sense, kò sí ètò kà wá. Ẹ̀yin kọ́ lẹ lọ síbẹ̀ pé ẹ lọ ń join, kí ló ń jẹ́ bẹ́ẹ̀ rádaràda pé àní àṣe kò sí ètò kàn wá. Tán bá dán wò pẹ́rẹ́, àwọn amúnisìn fúnra wọn ni ó tó àṣírí ara wọn o, pé láíláí àti láíláí, ọ̀tá ìran wa máa wà lóko ẹrú ni o. Pé gbogbo bọ́n ṣe ti set ẹgbẹ̀ náà sọ fún gbogbo bọ́n ṣe fẹ́ ṣe, gbogbo bọ́n ṣe fẹ́ dá, bọ́n ṣe fẹ́ ṣe jìbìtì ẹ̀ tí ò ní favour ọmọ Yorùbá gbẹ̀ lọ́lọ́run ní kan fún mi ní àṣírí ẹ̀. Ọlọ́run ló ṣe yẹn, èmi kọ́. Oore tọ́lọ́run ṣe fún mi ni nípasẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ sọ́kọ mi ni. So oore tọ́lọ́run ṣe fún mi, wọ́n dẹ̀ rí i pé ẹni tí Ọlọ́run ṣe oore fẹ́mi náà. So dignity, honour, integrity, respect yẹn wà ń bẹ̀. Mo dẹ̀ sọ fún dúdú dúdú. So lẹ́yìn ìgbà yẹn, ẹ lè gbọ́ kí n sọ referendum. Èmi kọ́ ni mo initiate referendum ní movement Yorùbá Nation. Mo bá wọn lẹ́nu ẹ̀ ní tán ti ń sọ. Mo bá wọn lẹ́nu ẹ̀. Gbogbo bọ́n ṣe join ẹgbẹ́ tán wà ní oríṣiríṣi ẹgbẹ́ tán ṣe kò kàn mí, mi ò mọ̀ kán. Gbogbo bọ́n ṣe lọ sí UN tí oríṣiríṣi group wà ń bẹ̀, mi ò mọ̀ kán. Gbogbo bó ṣe jẹ́ pé tán bá ń ṣe ìpàdé, òyìnbó náà ń sọ, tó dẹ̀ jẹ́ pé ó tako ìrìn àjò pé èèyàn fẹ́ dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, because rárá, tó bá sọ pé ó fẹ́ dúró bí orílẹ̀-èdè, èdè ẹ̀ wà nù kan tó ṣe fẹ́ sọ pé ó fẹ́ dúró. So but gbogbo yẹn kò kàn mí gbà yẹn until ìgbà tọ́lọ́run wá ní kí n dá sí. Mo ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ ìgbésẹ̀ yẹn. In fact, àwọn ìgbésẹ̀ kan wà tẹ́ pé ìgbà tí dúdú dúdú tó ní òun àtàwọn kan fẹ́ jọ, mo ní láyé, Yorùbá ò ní papọ̀ pẹ̀lú ẹnikẹ́ni mọ́, dá dúró ni. Torí mo tiẹ̀ wà nínú àwọn tó ń jà rẹpẹtẹ tí mo bá bú àwọn èèyàn gbà tí àwọn kan ní ẹ̀ wọ́n yọ ní ẹgbẹ́ kan ní màá rántí orúkọ ẹgbẹ́ náà, pé wọ́n yọ kúrò tí wọ́n ló ẹ̀ ṣé wọ́n ló ṣòwò bákan bákan ni. Mo wà nínú àwọn tó bá wọn tó ń sọ̀rọ̀ yẹn jà pé akílódé kinní kan ṣe mọ̀ gbà tí mi ò mọ̀ pé ẹ̀tàn ni àgbàlagbà tún ṣe ní ọjọ́ orí yẹn, mi ò mọ̀. So until ìgbà tí mo wá mọ̀, kò sí nǹkan tí mo lè ṣe. Mo gbọ́ bọ̀ tí mi ò gbà. Until ìgbà tí mo ti ṣẹ̀ wá rí 100%, mo mú lọ́rùn ọwọ́ ni màá lókè, no problem. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ìgbà tó dẹ̀ ti di bẹ́ẹ̀, mi ò sọ mọ́, mi ò tiẹ̀ gbẹ́nulé rárá rárá. Ìgbà tó ti gbà dẹ́ pé ibi tí ọ̀rọ̀ ti wá, ibẹ̀ ni mo ti gbọ́ àṣírí.
So báwo mo ṣe tún fẹ́ gbẹ́nu lé? Ìgbà tọ́lọ́run dẹ̀ ti fún mi ní àṣírí nǹkan tí máa lò, tí mo dẹ̀ ti gbé síwájú wọn tán, ti ní ha, agbára nìyí. Báwo lẹ ṣe mọ gbogbo agbára yìí? Àṣírí nìyí. Ha ha ha, Ọlọ́run ló ṣe, èmi kọ́. Mo ṣe máa ń sọ gbogbo ìgbà, Ọlọ́run ló rìn, Ọlọ́run ló ṣe, èmi kọ́, kì í ṣe ìmọ̀ mi. Tó bá jẹ́ pé ti ẹ̀dá ni àṣebígbà tí nǹkan tán sọ ńgbà tán dé náà, mo kàn bá wọn sọ pé ókè o, ẹ lè fẹ́ ṣe referendum o, tán bá ṣe referendum kankan, that was it. Tẹ̀dá nìyẹn. Bọ̀ǹgbà tó Ọlọ́run gbé tiẹ̀ dé, ó yàtọ̀ pátápátá, kò tiẹ̀ ní nǹkan ṣe pẹ̀lú referendum. Tẹ́ bá dẹ̀ wo document tí mo submit, tó bá yá gbogbo ẹ̀ lẹ́ máa rí, mo máa ń kọ síbẹ̀ pé petition òun ni referendum ọmọ Yorùbá, pé kò ní sí referendum mọ́. It is already documented. Mo ti document ẹ̀ fún àgbáyé, ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀. Kì í ṣe pé wọ́n ní wọ́n pé, kì í ṣe pé mò ń sọ lásán. It is documented pé petition yìí o, òun ló dúró bí referendum, ó ti override referendum, pé a ní ṣe referendum mọ́. It is documented. Mo document ẹ̀, kì í ṣe pé mò ń sọ lásán. Mo ti document ẹ̀, ó wà ń bẹ̀, document ni. Ìyẹn ò ní wọ́n ní wọ́n pé, anybody ló lè verify. Àwọn olórí ìlú àìmọye tó ní document ẹ̀ náà lọ́wọ́, ó wà ń bẹ̀. Tí n bá wá ìkànnà document ẹ̀ gan, mo lè gbé abstract ẹ̀ jáde kẹrí pé referendum petition yìí ti override ẹ̀, pé so a ṣe referendum. Then right wa báyìí, right wa báyìí, right wa báyìí, kò need nǹkan kan rárá rárá, kò ní ìdá ń bẹ́ anybody rojọ́, anybody sọ̀rọ̀. Ẹ̀tọ́ wa ní Ọlọ́run fúnra rẹ̀ direct ló mú ẹ̀tọ́ yẹn wá. Nígbà tó Ọlọ́run dẹ̀ ti ní ká mọ̀ yẹn, ah, àti set free gidi. So gbogbo ìtókù tá à ń ṣe, ọmọlúàbí àfikún ni. So but mi ò gbé síta. Self determination òun ni àwọn èèyàn púpọ̀ máa ń gbọ́ lẹ́nu. Ìgbà tó yá, mo gbé right indigenous people, mo gbé right of the indigenous people jáde, but gbogbo ìtókù kò sẹ́ni tó mọ̀. Àwọn tí mò ń bá fà lẹ́yìn òun ni mò ń gbé síwájú wọn. Tọ́rọ́dọ̀ ló ti wá, ọ̀dọ́ náà la máa padà sí láti lọ clear. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. So ìgbà tó Ọlọ́run dẹ̀ ti ṣèyanu, that's all. Tẹ́gbọ́n ti mọ̀ pé agbára yẹn a ti rí, a ti mọ̀, a ti mọ̀ tọ́ bẹ̀, ó ti tán. Ìgbà tó Ọlọ́run dẹ̀ máa ṣèyanu náà, èmi tọ́lọ́run ní òkè òun rán níṣẹ́, ó ti equip mi wá láti ilẹ̀. So wọ́n dẹ̀ ti wò pé à òkè, ẹni tó gbé kínní dání, ẹni tó tó gbé dání ni, àti tó gbé dání àti ohun tó gbé dání, ó táwọn lọ́rùn. Ẹni tó tó gbé dání ni, kò sí nǹkan táwọn lè ṣe sí. Ọlọ́run ló ṣe, kì í ṣe mi. Òun náà ló train mi di level tó mọ̀ pé òun máa lò mí fún nǹkan tó fẹ́ lò mí fún. So bó ṣe wà nìyẹn. So kí ló kàn wá pẹ̀lú gbogbo yẹn? Kò kàn wá rárá rárá. Gbogbo right tọ́lọ́run fún wa, tọ́lọ́run dẹ̀ fi àṣírí ẹ̀ fún mi, tó dẹ̀ jẹ́ kí n mọ àṣírí yẹn, tó mọ lílo ẹ̀, mọ gbogbo ẹ̀, kò sí nǹkan tó jọ. Ó wà nù document tí mo submit fún wọn pé a need àti ṣe referendum, pé àwa Yorùbá a ní ṣe referendum. Ó wà ń bẹ̀. So anybody tó bá ń lálàárọ̀ ẹ̀ kó gbàgbé. Mo dẹ̀ sọ fún ọ, kò sí nǹkan míì. The only option, a máa lo sovereignty wa ni, a máa dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ni. So nǹkan tó wà ń bẹ̀ nìyẹn, kò sí hide and seek. Kọ́tà ayé mọ̀ ni mo submit ẹ̀ fàgbáyé the Yorùbá ò ṣe referendum. Immediately tí mo ti sọ fún dúdú dúdú pé nǹkan báyìí báyìí náà sọ o, immediately documentation tí mo submit, mo sọ fún wọn pé ah, petition yìí ti override, ah, ṣe anyway, right wa báyìí, right wa báyìí, right wa báyìí, right wa báyìí, ah, need ẹ̀, but a ti ṣe, but petition yẹn kó dúró fún referendum. Àwọn ò ní ṣe referendum, Yorùbá ò ní ṣe láíláí. Nígbà tá a ti mọ̀ pé wọ́n fẹ́ dódera wọn, wọ́n fẹ́ para wọn sí oko ẹrú, tọ́lọ́run dẹ̀ wá ṣe fúnra rẹ̀, ṣàánú fúnra rẹ̀, tó jẹ́ káṣírí yẹn bọ́ síta sí mi lọ́wọ́, tẹ́pẹ́ àwọn tó wà ń díẹ̀ náà tún sọ ẹ̀ wá tún ní ẹ fẹ́ gbàbẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀ ni mo gbé documentation jáde ságbàáyé pé Yorùbá ò ní ṣe referendum láíláí, pé petition yẹn òun ni. Lẹ́yìn ìgbà yẹn ni gbogbo ìgbà tí máa to gbogbo right wá síta tán náà sọ fún mi pé even petition tá a ṣe ó dá bẹ́ẹ̀ náà, ó dá ẹ̀rí ni báwọn èèyàn wa wọ́n ti ready pé, but I need it. Once tá a ti jẹ́ orílẹ̀-èdè, kò bá jẹ́ èèyàn márùn ló kù lórílẹ̀-èdè yẹn tó ń sọ pé ọmọ Yorùbá náà nìyẹn, ó tán, ó tán, pé kò bá jẹ́ èèyàn márùn. So but ìgbà tẹ́ pé àti mọ̀ ń gbà yẹn, ìgbà tọ́lọ́run dẹ̀ ti wá tọ́ wa sọ́nà tí gbogbo àti mọ̀nà tá à ń lọ, so kí ló dé tẹ́ tún wá fẹ́ máa rorí yín sí nǹkan tí ò sí?
Toró jẹ́ pé ẹni tó béèrè, ó béèrè lọ brother mi jìnlẹ̀ ni mo ṣe ṣàlàyé yìí. Kò mi ò àsìn level rárá rárá o, but mo fẹ́ kí record yẹn straight, mo fẹ́ kó straight dáadáa, torí lẹ́yìn ẹ̀ mo ṣàlàyé fọmọ Yorùbá pé a gbọ́dọ̀ pé nǹkan kan tó tiẹ̀ jọ mọ́ rí, a gbọ́dọ̀ pé rárá. Ẹ jẹ́ àfilẹ̀ gbogbo orí yẹn, ẹ jẹ́ àgbàgbé ẹ̀, ẹ ṣáà jẹ́ àfèsì pé orílẹ̀-èdè wa là ń lọ. Ìyẹn ni ká focus, that's it. Àtìgbà yẹn àdẹ̀sán kan mọ́ ń pa ẹ̀. So tí àwọn kan bá rò pé òun fẹ́ máa ṣe àbòsí àbí ṣèranù, wàá máa gbé ọ̀rọ̀ rádaràda jáde ńsìn, kò sí ìyẹn tó kàn wá pẹ̀lú yẹn, àti kọjá level yẹn. Àyìn tó rí ò bá pé ni ò pé o, ẹni tí ò bá yé ni ò yé. Níbi tá a dé ní èní yìí, Adélé kó bẹ̀rẹ̀ iṣẹ́ ni, kò dẹ̀ pẹ́ mọ́, kò pẹ́ mọ́ rárá rárá. Mi ò rí ọ̀nà tí ẹnikẹ́ni fẹ́ gbà, mi ò mọ nǹkan tẹ́ni náà fẹ́ ṣe, kò ṣe, kò sí ní, kò ṣeé ṣe mọ́. Adélé máa bẹ̀rẹ̀, mi ò dẹ̀ nígbà. Yàtọ̀ sí ọmọ Yorùbá bá sọ pé ẹ àwọn ò rán mi o, Olúwa mi ò ló bá tán. Lẹ́yìn náà kí n padà kí n máa lọ ṣiṣẹ́ mi ni. Ṣùgbọ́n blueprint Ọlọ́run fún mi yìí, àwọn mi kọ́ ọmọ Yorùbá jẹ́ kí n deliver ẹ̀ tán. But wọ́n bá láwọn ò fẹ́, kò sí wàhálà, but àwọn mi kí n deliver ẹ̀ fọmọ Yorùbá, kí ìran wa kó má parun, kí ìran wa kó lè máa wà nú ìgbádùn títí ayérayé. Ṣùgbọ́n pé mo máa gbà bí títa àtijọ́, ìgbà tá a ṣe ti tẹ́lẹ̀ tí a sọ fún wọn, tí a sọ tó ṣe tó kò sí nǹkan tá a ṣe tán, kò sí wọn gbà, wọ́n ń pínwó fún wọn ni. Owó yẹn ti wọ̀ wọ́n lójú, wọn ti yá wéré, gbogbo wọn náà pé wọ́n fún gbogbo tán láwọn àwọn fẹ́ defend democracy lẹ́nìí. Kí náà mọ̀ ń pa ẹ̀? Ṣé tán gbàbòsí tán ṣàbòsí, tán gbàbọ̀dé ẹ́, tán gbàbọ̀dé gidi. Àwọn náà tí wọ́n ń parade náà, ń gbowó lóríṣiríṣi náà, ń ṣàbòsí kiri náà, fìyà jà àwọn èèyàn náà, dájú káàkiri. Àmì ò ní gbà kán tún repeat irú ẹ, àmì ò ní gbà o. Ẹ láìdí idea wo lẹ ní láyé àti láyé? Níbo lẹ ti rí? Ó better kẹ́ lọ lo idea yín Nàìjíríà, wọ́n ní ìdí ẹ lọ ló ń bẹ̀ ẹ́. Ṣùgbọ́n lẹ Yorùbá, irọ́ lẹ pa. Ìjọba délé yìí ó ti wá sí ìmúṣẹ. Blueprint a máa lò, ìtọ́lọ̀ ń gbé kalẹ̀ ni o. Mi ò ní gbà. Ètò Ọlọ́run gbé kalẹ̀ a máa lò ní òun la máa lò. Gbogbo ẹnikẹ́ni tó bá lòun ní idea, kó lọ dà sínú ọ̀sà, kó lọ dà sókun. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kó lọ dà sọ́sà, kó dà sókun. Kì í ṣe idea tèèyàn la máa lò níbi tá a bá dé yìí lẹ́yìn tọ́lọ́run. Kò dẹ́ ń ṣe wọ́n ní wọ́n pè. Tẹ́ bá ti gbọ́, ẹ ti mọ̀ pé Ọlọ́run ló sọ, Ọlọ́run ló ṣe. Ìwọ̀nba mélòó la ṣe sọ síta táwọn àìmọye tí ń ṣe tọ́lọ́run dẹ̀ ń ṣe tó ń gbàkóso nílùú wọn, tí nǹkan dẹ̀ ń lọ fún wọn? Mélòó la ṣe sọ lórí ń ta ṣe sọ náà sì dúró lé lórí wọn sọ wọn ò tí ì ṣe mí, àwọn gun ò tí ì ní ìmọ̀ láti ṣe mí. Ìwọ̀nba tá a ṣe sọ ni Ọlọ́run ló ń sọ, èmi kọ́nà ó ń gbẹnu mi sọ̀rọ̀ ni. Bó ṣe wà nìyẹn o. Níbi tá a dé, kéèyàn kan máa lóun ní ìsọkúsọ ẹnu àbóun fẹ́ máa ṣe ète kankan àbí àbòsí kankan láíláí. Mò ń sọ, mo tún tún sọ, lẹ́yìn Adélé ẹ gbàgbé, lẹ́yìn Adélé ẹ gbàgbé. Bó ṣe wà nìyẹn níbi tá a dé yìí. Ọlọ́run ọba mi o, èèyàn ti ń fi ṣíbí ta gàrí lẹ́yìn ṣíbí, àmọ́ bóyá èèkánná náà máa fi ta. Kò ní ṣẹlẹ̀ láíláí sọmọ Yorùbá. Enough is enough. Láìpẹ́ ó ti dé, ìjọba Adélé ti bẹ̀rẹ̀. Mo ń sọ, mo tún tún sọ, èmi kọ́ ni mo ń sọ́sẹ̀ àlọ́ Ọlọ́run ni. Ọlọ́run ló ń jẹ́ èmi ni, Ọlọ́run ló ń jẹ́ àṣẹ, Ọlọ́run ló ń jẹ́ amen, àmín, Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run ni. Ìjọba Adélé ti bẹ̀rẹ̀ o, ó kò lérè o, kò kí ń ṣeré o. Ẹni tó bá rò péré ni, ó kọjá bẹ́ẹ̀, kì í ṣeré. Ọ̀rọ̀ ìran là ń sọ yìí, eré kọ́ lélẹ̀. Ìjọba Adélé ti bẹ̀rẹ̀ tí gbogbo ayé mọ̀ ni. Wọ́n ń retí gan pàápàá, wọ́n ń retí. So ẹ jẹ́ àfọkànsí, bó ṣe rí nìyẹn. Ẹ má bínú pé mo gba time mi. Ẹ ní ẹ enjoy the rest of your weekend. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa. Láyọ̀ la máa pàdé láìpẹ́ nìbàdàn. Ìyanu ti ṣẹlẹ̀, àní kò pẹ́ mọ́, ẹ máa palẹ̀ mọ́. Mò ń sọ bẹ́ẹ̀ ni, Ọlọ́run ló ń sọ, kì í ṣe mi. Ọlọ́run dẹ̀ dá mi lójú gidi. Ah, Ọlọ́run tí ò dojú táwọn ẹni ìṣíwájú, ó dá mi lójú o. Ẹ jẹ́ àfọkànsí, kò pẹ́ mọ́ rárá. Ẹ ṣé, God bless you.